Lórí ọ̀rọ̀ Alhaji Saheed Òṣùpá àti Àlìwáràkí ọlọ́pàá mẹ́ta. Àlìwáràkí mẹ́ta kò mọ̀ pé kankéré ti kọjú oúnjẹ à ń gbé fẹ́wúrẹ́. Ẹlẹ́dẹ̀ Saheed Òṣùpá kọjá ẹran àfin lọ̀mọ́ọ̀mù. Ajá rẹ̀ kọjá ohun à ń fà lọ́wọ́ lọ mọ́ṣáláṣí. Ìran mùká dìdìrìn mùká wèrè wọ́n di mùkádàm. Ìran ṣégè wọ́n di ṣéwù sígboro. Ìran àlùfáà wọ́n ń pera wọn láàfáà. Orí, there's what we call means of survival. Means of survival ló ń ṣe ọlọ́pàá mẹ́ta tí ò ní làákàyè. Tọ́ ọ bá mọ̀ tán, gbéra sọ kó lọ síbi tí wọ́n ń pè ní agbègbè Ajélógo Mile 12 lọ́nà skul kan tí wọ́n ń pè ní Apollo àbí Kòsọ̀fẹ́ Senior College. Lọ béèrè ìtàn bàbá kan tí wọ́n ń pè ní Jabaru. Níjọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀? Àwọn lẹ́vù báyìí ò lọ mọ́. Mò ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ànábì yọjú sí mi. Lọ béèrè ìtàn Jabaru ní Ajélógo Mile 12. Wọ́n sọ fún ọ wípé àwọn lò ó, wọ́n tún fọlá lò ó. Ìwọ tó ò tí ì rówó jẹun tó lóun ríran sí èèyàn. Ìwọ tẹnu rẹ tọwọ́ rẹ ò tí ì tẹnu. Gbogbo ẹ̀yin ọmọ Ṣakí ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà. Ọmọ yín ni o. Ẹ̀yin ìyá àti bàbá rẹ̀ ẹ sì jókòó ẹ wò ó. Bọ́ bá pa àrọ̀ gidigba tí ò lè dájẹ yóò padà kàn yín. Irú àwọn Saheed la wá ríran sí Saheed Òṣùpá, ọ̀kẹ́ kàrà kékòrò tí soríyọ̀ ní jìnnìjìnnì. Saheed wọlé ọbọ̀ta, ó dé ló dẹ́sẹ̀ kùkú, ó bá wọn débi tí wọ́n ti ń fodó òbílẹ̀ jẹun. Ó bá wọn àlàwùlẹ̀ àmọ́ wàrà sátọ̀lá àbíyá yìí ṣe àwọn tó yẹ pé bí wọ́n bá gbé yanrìn kalẹ̀ wọ́n mọ tí yanrìn wí. Wọ́n mọ gbogbo nǹkan yàtọ̀ sí rádaràdan. Saheed Òṣùpá ló fi ń ṣeré, ó mójútó ayé rẹ̀ bí kà sí nǹkan. Àmọ́ means of survival tó ń wá, ẹ mọ́ wọ́là síbi tí ò sọ́là. Ohun tẹ́nìkan ṣe lánàá tó fi mókè, ọmọ wípé aago àná ọgbọ́n ọjọ́ ọ̀la ni. Àwọn kan ti lórú àwọn nǹkan yìí táwọn èèyàn ti rí pé ṣé báyé ṣe rí rèé. Orí means of survival lásán ló ń da àlìwárà kí ọlọ́pàá mẹ́ta láàmú tí fi ríran kú sí yàn. Ẹ jáwọ́ lápọ̀ tí ò yọ̀ kẹ́ ẹ gbómi lákaná. Kí ló dé tó ń ríran kú sẹ́ni ẹlẹ́ni? Yóò kú, yóò kú. Àwáyé ikú kan ò sí, iyẹ̀pẹ̀ gbogbo wa bó bá dọjọ́ ọjọ́ kan ó padà dèrùpẹ̀. Kí ló dé tẹ́yìn ò kí ń ríran wípé kéèyàn kan lọ sórí ìta ń bẹ̀ òun yóò rí 1 billion bẹ̀? Kí ló dé tẹ́ kì í ríran séèyàn wípé máa lọ bí báyìí? Àfi kẹ́ ẹ mọ̀ rí pé ìjàmbá, nítorí ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn orúkọ méjì ló ṣèlú jìbìtì láyé, orúkọ ànábì àtorúkọ Jésù ọmọ Nazareth. Báwo èèyàn bá ti rí yàn tó láǹfààní àtẹkẹ́lámù lọ́gàtàlà àrọ̀bíyà tó ti lè sọ lárúbáwá àbí tó wọ jàlámíà, ó ti dà àfà lọ́dọ̀ tiwa. Bá a bá sì ti rí èèyàn tó lè kẹsẹ̀ bíbélì tó lè fèdè fọ̀, ó ti di wòlíì àríran lọ́dọ̀ tiwa, because they know we are into religious slavery. Orí ọlọ́pàá mẹ́ta, ọjọ́ tètè ṣapọ́lọ́jì fídíò kó o sinmi mọ́tò wóró, kó o wò wípé ńjọ́ tó o bá dàgbà kí làwọn ọmọ rẹ fẹ́ sọ nípa rẹ, ṣé wọ́n lè tọ́ka sí ọ wípé bàbá àwọn ni ó ń jáde wàrà kí ọlọ́pàá mẹ́ta? Ronú ọ̀rọ̀ yìí wò kó tó di pé yóò pẹ́ jù. Alhaji Saheed Òṣùpá, ẹ pẹ́ kánrin kése bí ewé àpẹ́, ẹ ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé yóò mọ yọrí sí rere. Bẹ́ẹ̀ tí ẹ kú ẹ̀jẹ̀kú ẹ̀jẹ̀kú kẹ́ ẹ tó máa lọ. Bẹ́ẹ̀ tí ẹ kú o ẹ̀ tage tage kẹ́ ẹ tó máa lọ. Bẹ́ẹ̀ tí ẹ kú o, bẹ́ẹ̀yàn bá láya méjì yóò bẹ̀ kan lórun nínú rẹ̀. Ẹni bá ní ẹ kú olúwa rẹ̀ ní ó kú, bájá ṣe kú tòun tògbóró. Èèyàn tó bá ní kóṣùpá Akóredé kú, òun ní òkú bọ́gẹ̀dẹ̀ ṣe kú tòun tàgbàgbà. Ó dòlú tìrán, àgádágodo tìrán, ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́ku lẹ́nu, ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja báyìí ní mọ́ tìrán mẹ́ja lẹ́nu. Fúnra àṣàwùrù báyìí ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá ọmọ Akóredé bá gbé, ara rẹ̀ ní ọmọ fi lù. Kẹbọ pẹlẹbọ, àṣàṣì kó sì pa lásàṣì. Saheed Òṣùpá, ikú kan ò ní pẹ̀tà lójúran. Okay, long live King Saheed Dr. Òṣùpá Madiator.